Sí tí wọn ò ní pè tán bẹ́ẹ̀. Lẹ́nu bẹ́ẹ̀ náà wọ́n ti máa sọ pé wọ́n máa gbé bọ́dì ara wọn, ìmọ̀ bọ́dì tó wúwo tí ò ṣeé gbé tẹ́lẹ̀.
La ilaha.
Lébẹ̀ yìí náà ni wọ́n ní pé àṣà tó tẹ̀ tó wá gbòde sí wọn ní gbẹ́sẹ̀.
Gbẹ́sẹ̀. La ilaha.
Àfa yìí.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Àfa Abdullahi, wàláhi, mọ wá wọ mọ́tò ń jó ní ìmọ̀ wá lọ́rin. Àṣẹ ń dásà sí mi lèmi ò sì mà. Bí wọ́n ṣe gbẹ́sẹ̀ tó ń dùn ẹ́ kó. Mo tún gbẹ́sẹ̀ tó ń dùn ẹ́.
Níbo?
Ẹ̀sìn ní àgbo la wá àbó.
Láì fẹsẹ̀ kọ́.
Wa'tasimu bihablillahi.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Àfa yìí gbogbo oníyàn àṣà.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Àfa gbogbo oníran àṣà, gbogbo oníran àgbákò ni wọ́n ṣe ń bẹ̀.
La ilaha illallah.
Àmẹ́yìn Ẹmírẹ́tì ẹ wá ní no, ẹ̀yin ọ̀fẹ́ ṣe gbé bọ́dì ẹ kọ́yà tó bá tó wá ń mọ́tò àgbàlagbà wà tó wá fò ókè gbé bọ́dì ẹ.
La ilaha.
La ilaha illallah wà tó ní gbé sóòlù ẹ.
Yé, owó tó sóòlù.
Àfa yìí
La ilaha illallah.
wọ́n ń wí sí mi lẹ́nu ní èmi ọ̀rọ̀.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ẹ̀yẹ wá wò ẹ wá ní no linakul lillahi na'am wa nakul li a'da'illahi la.
Allahu akbar.
Ẹ wá ní tọlọ́run là kọ́kọ́. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ ṣe ẹ nínú tọlọ́run lẹ̀.
Allahu akbar.
Kò wá àti ẹ wá àti ṣe rẹ̀ láàrin.
Allahu akbar.
Torí gbogbo ẹni yòówù tí bá ti ń fi tọlọ́run ṣáájú láyé, kò sí tó ń tọ̀ wọ́n máa dáwọ́lé mú sẹ̀mí ẹ̀ tí ò ní yọrí sí dáadáa.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Nínú ìṣẹ́jú 2 tó kù mú àwa tá a kò tá a ń kóra wa.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Ìlú Ọ̀fà àbí ìlú Ọ̀fà la wà yìí.
إن شاء الله.
Ọlọ́run ní jẹ́ kí ìlú Ọ̀fà ó dàrú.
آمين.
Ẹ sàmì yìí wa.
آمين.
Ọlọ́run ní jẹ́ ó tú.
آمين.
Bàbá ìmọ̀mọ́ Ọ̀fà, Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀.
آمين.
Bàbá wa ọba ìlú Ọ̀fà ń bí, Ọlọ́run bá fi wọ́n láyà balẹ̀.
آمين.
Áyà kan yìí náà wá ní bàbá ìmọ̀mọ́ àgbà wá ní kí n tú fún wa.
إن شاء الله.
Ọlọ́run wá pè é ẹnì kọ̀ọ̀kan wa, ó pè wá lọ́kùnrin, ó pè wá lóbìnrin. Ó wá ní gbogbo ẹ̀yin Ẹ́mírẹ́tì, áyà yẹn wá ní.
واعتصموا بحبل